Drivers of human development is good infrastructure. A society is said to be developed on the basis of the quality of its infrastructure. This is the reason why governments at various levels strive to develop what could be described as the backbone of modern development. In Lagos State, successive administrations had an established tradition of infrastructural redevelopment and renewal programs, through which the state has maintained its preeminent position as the center of excellence. This commitment is also reflected in the level of transformation the state has been taken through in the last 16 years of democratic rule. In continuation with improvement on this tradition, Governor Akinwunmi Ambode's administration is aggressively investing on various infrastructural projects that will strengthen the state's economy and make it a preferred investment destination in Nigeria and, by extension, Africa. One of these infrastructure is roads. Interventions in this regard extensively cover roads in different parts of the state, from Badagry to Ikorodu, Ikeja to Apapa, Kosofe to Ojo, amongst others. The distribution of the project has been informed by government's resolve to run an all-inclusive government that would ensure no part of the state is left behind. On Friday, 8th of January 2015, it was the turn of Epe as government engaged stakeholders on its plan to rehabilitate and upgrade strategic arterial and inner roads within the local government area. The meeting was attended by most of the leading traditional rulers in Epe Division, the community and political leaders, representatives of the youths, women groups, and other stakeholders. On the other hand, government delegation, which comprised permanent secretaries, directors, and other personnel from the Ministry of Works and Infrastructure, was led by the Honorable Commissioner in the ministry, Engineer Ganiu Johnson.
During construction, there are some pains associated with this construction. Some of your properties within the right of way, some of them will be affected, and we've taken pain to minimize such encumbrances by using the minimum, the barest minimum right of way. So we expect a lot of cooperation from you during this exercise. And the community has a lot to benefit. That the Lekki Free Trade Zone that is coming, or that is already ongoing, the deep sea port that is ongoing, the airport, the proposed airport that will come, and so many activities along this corridor that will come. So by the time we upgrade and Lekki Free Trade Zone, by the time we upgrade all these roads, it will attract a lot of investors trying to build in Epe town. A lot of people will like to settle in Epe town. And your properties, the real estate in Epe, those of you that you have properties, okay, you will have opportunity to let these things and some of your units out, at a very lucrative price. Now, a lot of people will also try to come and settle here because we will have improved connectivity between Epe and Lekki Free Trade Zone, and also the adjoining communities within Epe. In addition, because I know that there is also a proposal to dualize the Lekki Epe road from where it stopped, okay, to Epe town. So by the time we open all this, Epe will be, I mean, a place where it will be a destination center in future. And the future is very soon. It's just around the corner. And that is why we are seeking for your cooperation, so that by the time the contractor is here, I mean, the job is awarded, by the time the contractor is working, We just want your maximum cooperation. That's why we want you to buy in into this program. And that's why we said all our Kabiesis, so that they too will know, they will know the importance of opening up Epe, you know, because we believe that that is the destination center. We have a lot of land there. People can easily go into real estate and develop Epe. Already we have a university at Epe. So already it's a destination center. So we just want to appeal to you, especially the tenants along that corridor that will be affected, that you should just give us your cooperation so that the contractor will seamlessly work. Because it is when you buy in into the program, okay, then we can deliver. And that is just phase one of the project. We have phase two coming up. It is when we complete phase one that we can go into phase two. It is when we complete phase two that we can go into phase three. So we should not delay the contractor if we want the future phases to come up. So that's the essence of this stakeholders meeting.
Engineer Johnson also informed the people that the road project will be executed in three segments. The first is the upgrading of the Lagos Road, Epe. This extends from Oke-Osho T Junction to Ayetoro. The 6-kilometer length project would upgrade the road to a dual carriageway.
Ayọ̀ mi dé, ìmọ́lẹ̀ dé, òkùnkùn padà fún Ẹ̀pẹ́. A ní fi ọ̀rọ̀ púpọ̀ sọ nípa ti development ní bólébólé ìlú Ẹ̀pẹ́ kó lè dáa. Tí ìlú Ẹ̀pẹ́ bá máa dáa, kì í ṣe sánmọ̀ là ń lọ bó ilẹ̀ ilẹ̀ tọ́lọ́run dáa sí la máa bọ̀. Tí gómìnà bá bẹ̀rẹ̀ sí títì yìí ní ṣe, gbogbo yá àwọn contractor, àwọn obìnrin tó ń ṣe kíní náà, supplier, ẹ jẹ́ kán pa aṣọ ara wọn dà. Ó yẹ kán kópa nínú contract. Wọn ò bá yìnbó jà, wọn ò bá ń tó máa ṣọ̀nà, wọn ò bá jà, wọn máa cooperate pẹ̀lú wọn. Ẹ bá sọ fún gómìnà bọ́n ti ń ṣẹ̀nà yìí, kọ́wọn NEPA kan bẹ̀ sí ní òpó náà kọ́ rí tẹ̀lé wọn. Gómìnà Ambode, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí jọjọ. Ẹ bá sowọ́pọ̀, kẹ́ bá ṣiṣẹ́. Ẹ̀pẹ́ division ló rán iṣẹ́. Àbí kí iṣẹ́ àlọ́ rán iṣẹ́? Iṣẹ́ tẹ́ ẹ rán ló ń lọ jẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu because gbogbo tá a sọ lẹ́ni ọlá ẹ̀ la fi ń jẹ́. Ká tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn the leaders of the parties throughout the whole Lagos State for the opportunity given to Ẹ̀pẹ́. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ gómìnà wa nípa wípé òun fún ara ẹ̀ mọ̀ wípé ìyà jẹ Ẹ̀pẹ́ púpọ̀. Ó wo àwọn nǹkan tí wọ́n ṣe ní àwọn division míì, ó wá wò pé yes, ó yẹ kóun lè ṣe sẹ́pẹ̀. First of all, mo kọ́ dúpẹ́ lọ́wọ́ yín, Ganiyu Johnson, on this master plan for Epe and Ikorodu. Other divisions has it, but Epe and Ikorodu didn't have. It's during your own tenure of this Akin Ambode that we have it. Mo dúpẹ́ púpọ̀. So then we can be able to achieve more development. Now, àwọn èèyàn wa ni mo wá fẹ́ rọ̀ because tẹ́ bá rántí, a sọ̀rọ̀ ní secretariat ní last year concerning project yìí tí gómìnà dẹ̀ ṣàdéhùn pé òun á compensate àwọn tí ó bá wà affected. Àwọn tó bá wà affected kó má bínú, kò síbi tí wọn ti ń ṣerú ẹ̀. Ẹ wo Kòròdú, ẹ wo Sùúrùlérè, ẹ wo Kẹjà, ẹ wo ọ̀nà Kòsọ̀fẹ́ and some other areas like that. Development yìí, àlàáfíà ara ló jẹ́ fún gbogbo wa. Torí ẹ wo ẹnijọ́ mẹ́ta yìí, torí mo sọ fún yín rí, mo ní hold up máa mú lẹ́pẹ̀ẹ́, eré lẹ́dẹ̀ pé ó wá bẹ̀rẹ̀ sí ní mú yín, ẹ pariwo. Láyétòrò, ẹ ń lo wákàtí 1, wákàtí 2.
Just within the town, ká má ṣe sọ wípé nígbà tí airport bá dé tó take off, tí free zone tó take off, seaport tó take off, fertilizer, big fertilizer factory tó take off, refinery tó take off, tí gbogbo kíni wà, ọ̀nà owó náà fẹ́ gbà? Ọlọ́run máa jà wá lá aráàlú lára. Some years back, when tó bá wo Èkó lórí Carter Bridge, à ń lo 4 hours ká tó lè dé Apọ́ngbọ̀n. Kírú ẹ̀ má ṣẹlẹ̀ ni Excellency náà ṣe wò pé the best thing is to dualize some of these roads, láti rí i pé ibi tí débi àárín ìlú, tíbi kan ò bá wọ̀, ibì kan á ṣe gbà. Gbogbo ẹ̀ ló wà ní ọ̀rọ̀ yìí. So kọ́ má kọ̀rọ̀ yìí pé títì nìkan ṣe náà sọ bóyá títì Ayétòrò. The same time, the community environment, the roads within the community is going to be affected. Ó dẹ̀ máa affect ilé náà bẹ́ẹ̀. Tá a bá dẹ̀ rẹ́ lómi tó yẹ pé ó ti ń ṣe tiẹ̀ lọ, tó ní pé kíní yìí máa mú kó stop ẹ̀, ohun tíjọba bá máa ṣe fún wọn á lè ṣe fún. Ṣé ní ká ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀, kí ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí iṣẹ́ yìí lè ṣe ṣe ní kíákíá. Ẹnìkan sọ̀rọ̀, ó ní phases, pé ibi tó máa ti bẹ̀rẹ̀, ibi tó máa parí sí, ibi tó máa ti bẹ̀rẹ̀, ibi tó máa parí sí, ó wà lọ́wọ́ èmi àtẹ̀yìn, because ẹ mọ̀ pé project state ó máa ní duration of time. Tí ìfọwọ́sowọ́pọ̀ ò bá sí, iṣẹ́ yẹn ò ní yá bẹ́ẹ̀. Tí ìfọwọ́sowọ́pọ̀ bá ti wà, iṣẹ́ yẹn gbọ́dọ̀ yá for the contractors to move.
A lè wọlé jókòó síbí kárí nǹkan rí tó a ti mọ̀ pé nǹkan rí ló ń bọ̀ tẹ̀rí tẹ́lẹ̀ yẹn bá ti ń pọ̀ jù, ìrètí pé ó máa mú ìrètí pípẹ́ máa mú rẹ̀wẹ̀sì bá kọ̀. Orin tèmi máa kọ ná, èyí ṣojú wa ná, ohun tó ṣojú ẹni kì í ṣẹ̀yìn ẹni, èyí ṣojú wa ná. Ẹ mi fi kọjú bẹ́ẹ̀ lọ ṣẹ́rí wọ́n ń wọlé, wọ́n ń ṣe ní ìlú bòmí. Tẹ bá dé Ìjẹ̀bú-Òde, tàtà bá ṣọ̀nà Ìjẹ̀bú-Òde, ẹ̀rí nǹkan tó ṣe síbẹ̀. Tẹ bá dé Kòòdú, ẹ̀rí nǹkan tó ṣe síbẹ̀. Ohun tí a kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ni pé irú ìpè báyìí tẹ̀ wá wáyé. Ìjẹ̀bú-Òde pọ̀ nìkan ni o náà dé náà kálukú jẹ́ wọ̀nà ọ̀dọ̀ ìjọba lọ́wọ́ kí n ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ pé wọ́n ìgbàsíjì tó máa fún wọn, wọ́n ń mọ́ ọ lọ́wọ́, iṣẹ́ ń lọ. Èmi kí gbogbo ará Ẹ̀pẹ́ púpọ̀, àwọn ọmọ Ẹ̀pẹ́ púpọ̀ ní gbogbo Lagos State nípa ọ̀rọ̀ kan ṣe project Ẹ̀pẹ́ ló wà peaceful jù. Mo dẹ̀ fẹ́ ká maintain ẹ̀ torí náà lọ tèmi ń sìn, kò sí youth kan tó lè sọ pé òun lọ gbowó lẹ̀ lọ́dọ̀ ẹnìkan. Máa ń sọ tèmi ni kọ̀tí àwọn contractor bá wọ̀lú kọ́kàn sí ọba láyé, kọ́ba láyé pé àwọn ráẹ̀ àwọn contractor ti wọ̀lú o, kọ́níkàlùkù kọ́wọ́ ọmọ ẹ̀ bá ṣọ o, kí iṣẹ́ máa lọ bá a ṣe ń expect o.
The second segment is Ayetoro and Professor Agbalajobi Road. This covers Ayetoro Garage, Ayetoro Roundabout, the Central Mosque Junction, Itamarun and Otin Stream. The 2.31 kilometer road will also be upgraded to a dual carriageway.
Kò sẹ́ni tí nǹkan dáadáa tó máa máa ṣẹlẹ̀ lágbègbè ẹ̀ tó máa ní orí òun burú tó máa oppose ẹ̀. We want to assure the Lagos State government of the full cooperation of everybody, all indigenes and residents of Epe, Epe Town and Epe Division. But nǹkan kan tí mo kàn wá fẹ́ highlight, àwọn èèyàn ti sọ earlier, nǹkan kan wà tó ń pè ní multiplier effect of economic development. Multiplier effect yẹn ni wípé bírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọ́n ní bórí kan bá sunwọ̀n àrùn ọgbà tí irú development yìí tó ń ṣẹlẹ̀. I think the contractor is listening. We must ensure that it has impact, positive impact on the immediate environment by way of engagement of our artisans, our suppliers, so that everybody will see the project as his own.
Ẹ bá wa sọ fún àwọn contractors yẹn tí wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ kí wọ́n employ àwọn youth wa, because aláwọn youth tó lè ṣe iṣẹ́ tó jọmọ́ construction dáadáa.
The third segment is the network of roads in Oloja Estate. Streets to be rehabilitated include Bature, Otunba, Adeniyi, Omotayo, Uthman, Mustafa, Adekunle Rahman and Ishao Owolabi streets.
A fẹ́ nǹkan kan tó máa kọ àwọn èèyàn wa lóminú nípa ẹgbẹ́ wa APC àti iṣẹ́ rere tí gómìnà wa ń ṣe ní ìpínlẹ̀ Èkó. So à ń fẹ́ pé kájọ ṣe pẹ̀lú àlàyé ẹ̀sùn síbí òkè ẹgbàá bíi díẹ̀ yẹn gbé pákó lé kẹgbẹ́ rẹ̀ máa wọ ibi iṣẹ́ yín. Iṣẹ́ míì tá a máa ṣe yìí ó lè lo odidi ọdún kan kó tó parí. So wọ́n máa ń wù wá pé lẹ́nu ọdún kan yẹn kí ẹ jẹ́ kí jíjẹ àti mímu àwọn mẹ́mbà wa kó máa lọ, kó má sí pé wọ́n máa ń kún rubbish gbogbo wọn.
The meeting also addressed such related issues as payment of compensations for those that will be affected, amongst others.
The Lagos State government intention to develop Lagos State is to move Lagos to the next level, which is reflected in the budget provision for this 2016 as put. And so much money, billion, has been allocated for the project. Based on this, our community that has hitherto been left behind as the most backward local government in the state, by God's grace, is going to wear a new look. What the state wants from us is absolute support and cooperation, which by God's grace, as the representative of the people, and by the mandate given to me by the people of this community and the honorable members representing this community, we want to assure you, the state and the contractor, that our people, we are yearning for development, we are craving for development, we are ready for development, and we shall give you maximum support to get that development to our communities. Well, the technocrats, what we want from you, first, you will tell our people the alignments, where those roads will take. Secondly, we want your maximum cooperation with the Excellency to ensure that those people that will be affected were adequately compensated without any bureaucracy, so that willingly they will cooperate because they know development is coming, and they will not see themselves as cooperating to lose at the end of the day. We are ready to cooperate, and I believe the governor is equally ready to compensate the affected buildings. Please, sir, endeavor to cooperate with him, fast track the necessary arrangement that will be necessary to ensure that compensations were paid to those people. And in the course when Engineer Johnson was talking to us, he told us that the real estate will do well in this community. Thank God one of us is here. We want to equally appeal to the technocrats to please, our people need extension for most of their landed properties, so that most of those land that have been acquired under global acquisition, extension will be given to our people, so that when the real development comes, people will not be languishing in abject poverty.
Ó ti ní nǹkan tó àwa gangan fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí kábíyèsí ti sọ̀rọ̀, ancient town ní Ẹ̀pẹ́ jẹ́. So a lè sọ pé torí pé a fẹ́ ṣe compensation pé lórí ìwé nìkan ṣo la máa fi ṣe, kò ṣeé ṣe bẹ́ẹ̀. So a máa ṣe the needful. Nǹkan kan tèmi kàn fẹ́ sọ fáwọn èèyàn wa ni pé ẹ jọ̀ọ́, because of the development tó ń bọ̀ lẹ́pẹ́, ẹ má jẹ́ ká máa ta ilẹ̀ wa nítakùtà mọ́, nítorí a lot of investment ló ń bọ̀ níbí. Àwọn ilẹ̀ wa, value ẹ̀ dẹ̀ máa lọ sókè. Alákọ̀ọ́lọ́ ń sáré tà ń sìn nǹkan tó jẹ́ pé ká má wá di pa máa regret ẹ̀ lọ́jọ́ iwájú, torí ńgbà kan ló ń ta àwọn ilẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kí ní 100,000, 200,000. Nísìnyí ó ti wọ millions, millions, millions. Àwọn tó ní sùúrù ó ní nǹkan tó ń jẹ́ ń sìn. So màá bẹ̀ yín, gẹ́gẹ́ bí honourable wa ti sọ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ nípa excision, gbogbo ẹ̀ la máa look into. Ẹ̀pẹ́ deserve a lot of excision, and that we are going to do. Gómìnà wa ti fún wa ní directive yẹn. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, Cooperation la kàn need. Ọ̀rọ̀ compensation yẹn, à handle ẹ̀.
The choice of Epe for such major intervention projects is also very interesting. Epe Division is currently undergoing rapid industrial and commercial growth arising from the ongoing development of the oil refinery and petrochemical plant within the Lekki Free Trade Zone. The road will therefore facilitate various economic activities in form of improved traffic and easing the movement of people who are already relocating to the town.